Ìdánilójú à ń jọ̀wọ́ ayé wa. Nípasẹ̀ kwa ògo yóò jẹ́ tirẹ̀, ògo jẹ́ tọlọ́run. Bíbélì àṣẹ wa, ìhìnrere ní ìdánimọ̀ wa, fọwọ́ kankan nù wàásù. Ní ọ̀rọ̀ àti ìṣe, àwùjọ ló ti tọ́, fa ọkàn wa sọ́dọ̀ Kristi. Nípasẹ̀ kwa ògo yóò jẹ́ tirẹ̀, ògo jẹ́ tọlọ́run. Ràn wá láìní lọ́wọ́ àtàláìlera, gbogbo ìní wa fún Kristi. Agbára àti níwá a kì yóò kà sí, a ó fa gbogbo èèyàn sọ́dọ̀ Kristi. Nípasẹ̀ kwa ògo yóò jẹ́ tirẹ̀, ògo jẹ́ tọlọ́run. Ìran àwọn bàbá wa kí ó máa kú mọ́wọ́ wa, bí fìtílà nókun la ó tàn. Wíwo ibi gíga títí dé òpin, tá ò fi pàdé ọba